Here to set every captive free as we worship. Lord, be lifted high for your glory. Be lifted high for your glory. We magnify your holy name. Be lifted high, Jesus. For your glory, God. Yeah. Be lifted high. Be lifted high. For your glory, be lifted high. Be lifted high. Be lifted high. For your glory, be lifted high. Lift it up, come on. Say, be lifted high. Be lifted high. Hey. Oh, for your glory, be lifted high. Be lifted high. Yeah. Be lifted. For your glory, Jesus. Be lifted. With our hands lifted. Be lifted high. Say, be lifted high. Be lifted high in our worship. Be lifted high. For your glory, Lord. Be lifted high. Be lifted high. Yeah, be lifted high. Only for your glory, Jesus. Yeah. Oh, be lifted high, be lifted high, be lifted. Say higher and higher, Lord. Be lifted high. Jesus, be lifted. Hey. Higher. Come on, lift it up. Oh God, be lifted high. Be lifted high as we worship you. Be lifted high as we praise you, God. Oh, higher, Lord. Oh God, be lifted high. Lifted high, oh God. Higher and higher, higher. Higher, Lord. Casting crowns, lifting hands, bowing hearts is all we've come to do. Casting crowns, lifting hands, bowing hearts is all we've come to do. Come on, let's cast our crowns. Casting crowns, lifting up holy hands, bowing hearts, bowing hearts. It's all we've come. Yeah. Casting crowns, yeah. Lifting hands, bowing hearts. It's all we come to do. If that's what you came to do, can you lift it up? Casting crowns, hey. Lifting up holy hands to you, God. Bowing hearts. So we've come to do all we come to do. Casting crowns, yeah. Lifting hands to you, oh God. In worship, bowing hearts. So we come to do. Yeah. Say, Adonai,
Adonai.
Adonai. We call you Adonai. Yeah. You reign on high. Hey, Adonai. El Shaddai, El Elyon, Adonai.
Shabadosakalabadabada.
Adonai. You reign on high.
Thank you, God. Shabadedoske prato balila do shida.
Hey, say Adonai.
Adonai,
Adonai.
Adonai, Jesus. You reign, you reign, you reign. Hey. And we will rise in your holy name.
We will rise in your
Adonai, you reign, you reign.
name. You reign.
Adonai, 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 you reign on high, and we will rise in your holy name. Adonai, you reign, you reign on high. You reign in majesty.
Thank you, Lord Jesus.
You reign in splendor.
Maloka Sandalida Brigada Zekoto Galida Basida.
Let your glory fill this place as we worship you. Let your power fill this place as we worship you.
We bless your name, Lord. We give you praise.
Let every chain be broken.
We give you praise, Lord.
Let every wall fall down.
Thank you, Daddy, Lord. Thank you, Ancient of this.
Adonai, El Shaddai, Elohim, we magnify you.
Marakoke Kandalida Brigada Dados. Obale, Katobale, Katobale, Katobaleba, Labaratos Kalida Brigadosa.
Hey, say we will rise, we will rise in your holy name.
Yes, Lord. We will rise in the
Adonai, you reign on high. Say we will rise
Thank you, Jesus. Lord, we bless your name. We give you praise.
in your name.
We give all the honor. We give all the adoration. Your name is lifted.
Adonai, Adonai, you reign on high.
Is lifted above the heaven. Thank you, Jesus. Lord, we bless you.
You reign on high, Jesus.
Lord, we bless you. Lord, we bless you.
Come on, somebody lift up your voice in this place and bless the name of the Lord.
Lord, we thank you. We give you praise. Baba, we give you adoration.
He is holy.
Let your name be glorified.
Adonai, we lift your name on high.
What amazing God that we are serving.
There is no God like you.
Lord, I thank you. Lord, I give you praise.
We vow to give you glory through the good, through the bad, whether happy or sad.
Thank you for who you are. Thank you for who you are. Lega maloto supra andaglehina maroske tambrahagadas.
Lord, we vow to worship you. We vow to give you all the glory because you deserve it.
The name of the Lord be praised.
You deserve it, Jesus.
Thank you, Jesus.
My worship belongs to you. My singing, my jumping, my shouting, my hallelujah belongs to you.
Makatubali agados paratu liganda libus.
You deserve it, Jesus.
Magada dubalila bruda zeka parakto sotalida bragado malasu paraktonda kupaya labush.
Hallelujah. We bless your name.
Lord, we bless you. We give you praise. We give all the honor. We give all the adoration. Thank you for joining. We want to bless God for your life. Thank you. Thank you. May the name of the Lord be glorified. May the name of the Lord be glorified. May the name of the Lord be glorified. I want to welcome you to another wonderful broadcast, being the last Wednesday in the month of August. I want to thank you for always stay tuned. I want to thank you for always being there. May the name of the Lord be glorified. Hallelujah. Thank you, Jesus. We bless the name of the Lord. We bless the name of the Lord. Thank you, Father, Lord. Daddy, I exhort you. Lord, I exhort you. Reka maluba leku kataba. Ende blegoda mandre lisu paratuli akeka paya lebarada barada basinda halida brigadosta.
Is now a good time for a
Likutenda baliko sopre ende ligarados. Father, we exhort you. Lord, we magnify you. Lord, we thank you for who you are. Thank you for who you are. Malagela basoprakobalila seta lebala. Lebalisho pratadaba. Thank you. God bless you. Praise the Lord. Praise the Lord.
The splendor of a king,
I want you to share the program. Share the program to your timeline. Let's bring the presence of God into your home.
clothed in majesty. Let all the earth rejoice, all the earth rejoice.
Share this program. Somebody's lives might be attached to it. Somebody's lives might be waiting for it.
He wraps himself in light,
We're about to go into the presence of God in worship, in word and prayer.
and darkness tries to hide.
Fasten your seatbelt. God is working wonder in another new dimension this morning, this afternoon, whatever time it is that you where you are.
It trembles at his voice, it trembles at his voice.
May the name of the Lord be glorified. Can you please do me a favor? Click on the notification button. Click on the notification button so that anytime we're online, you will just immediately we pop online, you will receive the alert that we are online. And please share the program with all the people. What we do here every Wednesday like this is to bring God's glory, God's presence into where you are, your office, your home. The essence of this is for us to pray together. We are to pray together. Legadozamalo sedadudia alekita bandla ligadosa elemoto eko praande legadosa marabadega baglado de gude vrekuta marosi vrehenda baladosta. Lord, we bless you. Lord, we just thank you. Baba, we give all the praise, we give all the honor. Lord, we give. Lord, I bless you. Lord, I thank you. Lord, I give you praise. Daddy, I give all the honor. Baba, I give all the adoration. Your name is lifted above the heaven. Thank you, thank you, thank you, thank you. Share with your friends. Share with your friends. Share with your friends. Share with your friend. Somebody life is waiting. Malado shekalabadabada. Matoparakto zebedega. Andalida bazida. Marakta sekatolia baradosa. The name of the Lord be glorified. Lekotolia karadosenda halabado. Thank you, Jesus. Thank you, Jesus. I appreciate every one of you for always being there, for being part of the program every Wednesday. Let's worship God. Our God is great. Our God is great. His name is above all name, is worthy to be praised. Lord, we thank you. We give you praise, Lord. Hallelujah. The name of God is glorified. Lekota balazekarabosh. Malabali kendros kalabadosta. Thank you, thank you for joining. Thank you, thank you for being on this broadcast. Your being here is not accidental. Your being here is not accidental. Your being here is not accidental, my brother. Your being here is not accidental, mommy and daddy on the platform this morning. Ọlọ́run tó mú yín wá sínú sójú fọ́nrán yìí, ẹ wà níbí nípa àṣìṣe àtọ̀. Mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́. Ẹ gbé program yẹn, ẹ gbé fáwọn, ẹ share ẹ pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín, ẹ share ẹ sí timeline yín. Yes, somebody lives might be blessed. It costs you nothing. It costs you nothing. It costs you nothing to do. May the name of the Lord be glorified. Blessed be your name, Lord. We worship you. Lord, we give you praise, we give you honor, we give you adoration. Let your name, O Lord, be glorified. Lord, I exalt you. Lift up the name of the Lord wherever you are. Praise Him wherever you are listening. You can watch this broadcast. Leka paradabali sipria kapos. How great is our God. Lema kabala sobala sopreke katalidabas. Lord, we bless you this morning. Lord, I thank you. I give you praise. Thank you for this last Wednesday. Can you go ahead and begin to appreciate it? It's worthy of our praise. There is nobody like him. Lekoto malabale gelusi protonda lida bregada malaka prato legada. Reko malato kato belizi vadi bali kandra lika posta halabaroba. Thank you, Father Lord. Your name is lifted up in the name of the Lord Jesus Christ. Hallelujah. The people of God, I want to appreciate God for your life. Thank you for being part of today's program.
I want to appreciate you and I want to bless the name of the Lord. May his name forever be glorified. Hallelujah. Like we do every Wednesday, we gather here together to pray as God has instructed us on prophetic focus. God has given us a prophetic focus which we are going to use to pray. We're going to hear the word of God and we are going to pray as well. I want you to please stay to the end of this program and do me a favor, share the program on your timeline. All we have to do is to listen the word of God and to pray together. There's nothing concerns us about your denomination. We want you to be part of this program and be blessed. God has a purpose why he has brought you to this broadcast. Why don't you just stay tuned and let's be part of this blessing all together? It is not accidental. Nothing happened by mistake when it's come to the things of God. The Bible says a man's heart planneth his way, but the Lord directs it. Something happens and you click on this broadcast, and that is why you are here. I want to please encourage you, stay to the end of the program. It's just an hour program, and I assure you, it's going to bless you. Even after the program, we complete the program, share with your friends. I thank God for the testimonies that are rolling in every day. People are sharing the testimony. Last week, it was wow. It was awesome. Immediately after the program, a prophetic word that came out, somebody called me and immediately shared his testimony. You are the next testifier. You are the next testifier. By the special grace of the Lord of God, every of your heart desire, the Lord will grant it in the name of Jesus. Do not forget, I've always said this, I still want to repeat for those of you that are joining us for the very first time. Emiela, I thank God for your life. Those are wonderful friends. May the Lord bless you really good. The focus and the slogan of this meeting is that if there are people who can gather to pray, there is a God who can answer. If you believe that there's a God who can answer, why don't we come together and let's pray together? The Bible says, call unto me in the day of trouble, and I will answer you. So when you can give yourself only to prayer, then there is a God who answers. The Lord will surprise you, and the Lord is going to bless you really good in the name of Jesus Christ. All my viewers across the globe, I thank God for your life. Keep sharing the program. Keep sharing the program. Keep sharing the program. Share on your timeline. It costs nothing. The Bible says, how wise are those that share the gospel. Who he that winneth soul is wise. Is a wisdom. Somebody might be depressed, and peradventure God has packaged his word in this program. And the person will thank God for your life for sharing such this kind of program. May the Lord bless you really good in the name of the Lord Jesus Christ. Hallelujah. Shall we please begin to bless the name of God? Thank him. Say thank you, Father. Lord, we bless you. We give you praise. We give all the honor. We give you adoration. Thank you for who you are. Thank you for what you are. Baba, we exalt you. Ayeraye, we exalt you. Lord, we give all the praise. We give all the honor. Let your name, Daddy Lord, be glorified in the name of the Lord Jesus Christ. Thank you, Ancient of Days. Male kapto bale izevregedo bale kutabala zavado. Thank you, Father Lord. Father, be exalted in the name of the Lord Jesus Christ. Hallelujah. Glory be to God in the highest. I want to welcome you once again in the name of God, the Father, Son, the Holy Spirit. And I want to appreciate God in the life of my father, the set man of Christ Apostolic Church, Vineyard of Comfort Worldwide, Papa S.K. Abiara, the global evangelist. We want to thank God for the grace of God upon our father, Prophet S.K. Abiara. We want to thank God in the life of our mama, Mama Grace Abiara. We pray for more grace. We pray for more anointing. God has been so awesome and so faithful for over 60 years in ministry that Papa has been taking the gospel all over the globe.
And to the glory of God, he has many sons spread all over the globe. And we are spreading the good news. The people of God, I want to appreciate God in the life of my father. Is my father is the father to all pastors, father to prophets. Baba S.K. Labiara, I say more grace, more anointing in the name of Jesus Christ. I cannot also but thank God in the life of my district superintendent here in Christ Apostolic Church International Miracle Center, Agbala Itura, New York, in person of Pastor Joseph Yemi Ayeni and his honey, Mommy Ruth Ayeni. We want to thank God for the leadership my father, Pastor Joseph Ayeni, is providing. We thank God for his life. We thank God for the great opportunity which is I has extended unto us to be a blessing to the people of God. I pray for you, sir, Baba Ayeni and Mommy Ayeni, and everything about your family, that the grace of the Lord will continue to reflect in the name of the Lord Jesus Christ. Your anointing will not run dry, sir, in the name of Jesus Christ. All our pastors that we work together, I want to salute every one of you. May the God, Almighty God of Prophet S.K. Labiara, uphold us to the end in the name of the Lord Jesus Christ. Hallelujah. Let me take my text very quickly. I cannot also but thank every one of you. I appreciate you too. You have always been there. Stay tuned. You are here. You are there. That is why we are always there. Thank you. Keep sharing. Click the notification button and let's together join forth to spread the good news. I'm taking our test this morning. I'm going to preach very briefly, and we are going to enter into prophetic. Hallelujah. The book of Galatians chapter 1 verse 13 to 16. The Bible says, "For ye have heard of my conversation in time past in the Jews' religion." This is Apostle Paul speaking here. How that beyond measure, take note of that, I persecuted the church of God and wasted it. Paul was giving the account of the life he was living in the past. He was giving the account of the kind of life he was living before an encounter with Jesus Christ. And the Bible says in verse 14, he said he profited the Jews' religion above many, above many. My equal is my own nation, being more exceeding zealous of the tradition of my father. Take note of that. Tradition of his father. But in verse 15, something miraculous took place. He said in verse 15, "But when it pleased God, who separated me from my mother's womb and called me by his grace." Verse 16 I say, to reveal his sons in me. The people of God, I want to let you know this prophetic hour that the God that we are serving is a mighty God. The people of God, the theme and the focus that we are looking at this Wednesday, this program is my mother's womb. My mother's womb. I cannot deceive you, the people of God. This experience that Paul had is an experience that every Christian needs to have. It's an experience every one of us need to crave for. Can I tell you this, the people of God? When we talk about our mother's womb, what does it signify? When you talk about your mother's womb, it signifies so many things. Jẹ́ n sọ eléyìí kankan ní kẹ́ n sọ eléyìí kó yé wa màsà. Àdúrà kí Ọlọ́run yá àyàn sọ́tọ̀ láti inú ìyá wa, àdúrà tí gbogbo ènìyàn gbọ́dọ̀ gbà ni. Mi ò lè tàn yín, adubi gàdàyàsà. Ẹrù bí mo kàtàdé mo sídìí àkàpọ̀. Mo fẹ́ kọ́ ẹ farabalẹ̀ títí ìpàdé yóò fi parí. Àkókò ò pọ̀ mọ́, ṣùgbọ́n mo fẹ́ kọ́ ẹ farabalẹ̀. Lórúkọ Jésù ni mo gbàdúrà. Ohun gbogbo tó ní nǹkan ṣe pẹ̀lú ibi tí a ti bá wa tó ń bá ayé mi àti ayé ẹ rìnrìn àjò. Lónìí lórúkọ Jésù, Ọlọ́run yóò pín in níyà. Oh my God. Mo ṣe bẹ́ẹ̀ nìkan máa rí àmì yẹn kó tẹ̀ sójú fọ́nrán yìí. Lórúkọ Jésù, Ọlọ́run yóò pín in níyà. In the name of the Lord Jesus Christ. Listen and listen good. He said, until that time, the life, everything about Paul, gbogbo ayé tí Paul ń gbé pátá, Ayé tó ní nǹkan ṣe pẹ̀lú ìrírí àtijọ́, ayé tó ní nǹkan ṣe pẹ̀lú ìrírí ìdílé bàbá ẹ̀, ayé tó ní nǹkan ṣe pẹ̀lú ìwà àjẹbí àti nǹkan tó tá a lè sọ wípé ó jogún láti ìdílé rẹ̀ wá. Let me say this to you, people of God, especially every one of you that are parents on the platform this morning, this afternoon, fasten your seatbelt. We are going to pray some dangerous prayer to separate not only ourselves, but to separate also our children from what I tag mother's womb. The way Apostle Paul used the mother's womb here, it could be regarded to, listen and listen good, as a figurative expression. When we talk about the mother's womb, it stands for so many things. When you talk about the mother's womb, it stands for so many things. Can I start by saying this to you? Mother's womb signify a bloodline related battles. Àwọn tá à ń pè ní ogun ẹ̀jẹ̀. Tẹ́ ń bá sọ pé oní Paul sọ wípé ó nígbà tó wu Ọlọ́run, ó nígbà tó sì wu Ọlọ́run ẹni tí ó yà mí sọ́tọ̀ kúrò nínú ìyá mi. Àdúrà tó gbọ́dọ̀ gbà ní ọ̀pọ̀ ìrírí ni àwọn ènìyàn ní lónìí torí pé wọ́n ti ní ìyàsọ́tọ̀ kúrò nínú ìyá wọn. Gbọ́ mi màsà, kò sí ní tó burú. Ohun tí Paul ń sọ níbí yìí, òun ni kọjọ yé èmi àti yín màsà. Ó ní pé ó wu Ọlọ́run, ó dẹ̀ wá ya òun sọ́tọ̀ kúrò nínú ìyá òun. Mo fẹ́ ṣàpẹẹrẹ àwọn nǹkan tí inú ìyá tó ń ṣàpẹẹrẹ. Tẹ́ ẹ bá wo láti ẹsẹ̀ 13 yẹn, from that verse 13, the Bible says that he said he without he, the word of God said that for you have heard of my conversation, how he has been persecuting the church of God. Àwọn nǹkan tó ní nǹkan ṣe pẹ̀lú ìwà àtijọ́, àwọn nǹkan tó ní nǹkan ṣe pẹ̀lú ìwà inú ìyá àti inú ìyá àti bàbá rẹ̀. Gbọ́ mi màsà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà, àwọn nǹkan ogun ní ṣẹ́ ní farahàn ní ayé àwọn èèyàn lónìí nítorí pé àwọn èèyàn ní àfijọ ìdílé. Ẹ gbọ́ mi màsà, ogun kan wà tá à ń pè ní pé ogun tí mo ń tún ìtàn kọ. Gbọ́ mi màsà, ayé ẹ ò lè lọ bí ìtàn bàbá ẹ, ayé ẹ ò lè lọ bí ìtàn àwọn òbí ẹ, ayé ẹ ò lè lọ bí ìtàn ìdílé rẹ. Mo pariwo, mo gbàdúrà, ìwọ tó ń gbọ́ mi, abalẹ̀ kọ́s kàtàìlíà kàpọ̀. If there's any family peculiarities, if there are any family challenges that are peculiar to your foundation, peculiar to your place of birth, specifically that are blood related, manifesting in your life as you are watching me, or in the life of anyone connected to you, by the power of the Most High God, you shall be separated in the name of the Lord Jesus Christ. Listen and listen good. Mother's womb signify a bloodline related battle. What your father passed through, when you begin to see it happening in your life. Ogun tí bàbá jà, ogun tí àwọn màmá jà, ogun tí oh my God, ó lè má jẹ́ bàbá ẹ gangan, ó lè má jẹ́ mummy gangan, mummy, daddy, abalẹ̀ sọ̀họ́ kàpá. Ó lè jẹ́ ẹnìkan ló jarú ogun yẹn nínú ìdílé tẹ́ ẹ ti jáde. Gbọ́ mi daddy màsà, tó o bá la ohunkóhun kan kọjá láyé, you that we are watching me as a parent, if you pass life, you need to pray this prayer so your children, all the offering that come from your loins will not pass through the same. Until you pray this type of prayer, no matter how anointed you are. Paul prayed this prayer. He said, God separated me from my mother's womb. Somebody will be separated today in the name of Jesus Christ. Every disappointment your parents experienced, I separate you from it in the name of Jesus Christ. Every failure your parents experience, you are separated this morning in the name of Jesus Christ. Every battle, bloodline battle, gbogbo ogun tí bàbá ó dissolve, tí bàbá àti ìyá tó bí yín tó bí èmi náà tí wọ́n jà, tẹ́ ẹ bá rí àmì tó rinlẹ̀ ṣe lónìí lórúkọ Jésù, àpè yín níyà bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá lè ṣàmì Ìbàdàn, ẹ type àmì yẹn, máa lè ka ilé basiri àkàpà. Kí là ń pè ní inú ìyá? Ohun tí Paul gbé kalẹ̀ ìjìnlẹ̀ ní màsà, ìjìnlẹ̀ ní ọ̀rọ̀ Bíbélì abàdé kàsátàbà. Ó nígbà tó wu Ọlọ́run, ó ló pín òun níyà, ó ya òun sọ́tọ̀ kúrò nínú ìyá. Ọ̀pọ̀lọpọ̀ ò kíyèsí ohun tí nǹkan yìí tó ṣàpẹẹrẹ, mummy àti daddy. Ìyanisọ́tọ̀ kúrò nínú ìyá, ó jẹ́ ìyanisọ́tọ̀ kúrò nínú ogun ẹ̀jẹ̀, àwọn ogun tí ìtinú ẹ̀jẹ̀ bọ́ sínú ara ènìyàn, àwọn ogun tí ti ara ìyá, tí ti ara bàbá, àwọn ogun tí àwọn èèyàn, àwọn nǹkan tí ó wà peculiar, certain Challenges that are peculiar to lineage. Mi ò lè tàn yín. There is no lineage, there is no family, there is no one that not have a peculiar problem that attached in their foundation. But since you are in Christ Jesus, you need to pray this prayer for God to separate you. And that is exactly what we are about to do in the next few minutes. What does it mean when we talked about the mother's womb? It also means a parental hold. Oh my God. It means a parental hold as a result of youthful mistake. Ọ̀pọ̀ àwọn ọmọ ló gbọ́dọ̀ gbàrú àdúrà yìí. Ọ̀pọ̀ òbí tẹ̀ ń gbọ́ mi lẹ gbọ́dọ̀ gbàrú àdúrà yìí. Ẹlòmíì ti ṣe àwọn àṣìṣe kan nígbà tá a kéré, a ti wo àwọn ìwà kan nígbà tá a kéré, eléyìí tó ti mú kí àwọn òbí, eléyìí tó ti kí wọ́n mú nǹkan tí Yorùbá ń pè ní òté, wọ́n ti mú a lè pè ní ègún tàbí gbèdéke. A lot of children are walking today that are walking here, that are walking around with a curse of limitation which their parent has placed upon them. Let me share this to you very quickly. In the book of Genesis chapter 8, let me show you something. In the book of Genesis, so that you'll be able to see a mystery. Genesis, let me show you very quickly. In the book of Genesis, thank you. In the book of Genesis chapter 9, the word of God declared, let me read it very quickly. The Bible said from verse 21, and Noah, the Bible said, and talks about Noah. The Bible said, and he drank of the wine, and he was drunken, and he was uncovered within his tent. Gbọ́, ó ló sì mu nínú ọtí wáìnì náà, ó mu àmupara tú, ó sì tú ara rẹ̀ sí ìhòhò nínú àgọ́ rẹ̀. Noah ní ìṣẹ̀lẹ̀ sí. Gbọ́ mi mọ́mì, jẹ́ ń tẹ̀síwájú. Bẹ́ẹ̀ sọ pé ó ní Áàmù bàbá Kénáánì, ó sì rí ìhòhò bàbá rẹ̀, ó sì sọ fún àwọn arákùnrin rẹ̀ méjèèjì. Ó rí ìhòhò bàbá rẹ̀, kò ṣe nǹkan kan sí. Ó rí ìhòhò bàbá rẹ̀, kò daṣọ bò ó. Many of us at one time or the other, certain things that we supposed to cover up for our parents, but we have just taken it for granted. Many of us have taken it very lightly. Ẹlòmíì ò tiẹ̀ ká sí. Ohun tí Áàmù ṣe ń bì kò ká sí, ṣùgbọ́n nǹkan tó tẹ̀lé nǹkan tó lágbára ni. Let me proceed further. Bí ó sọ pé ó jẹ́ ní àwọn ó ní Sémù àti Jáfẹ́tì, wọ́n sì mú gọgọwú, that is a kind of cloth. They put that cloth that cover, that reach their shoulder. That cloth, aṣọ yẹn débi èjìká wọn, wọ́n fi cover orí wọn. Wọ́n wá fi ẹ̀yìn rìn láti lọ cover ìhòòhò bàbá wọn. Ibi tí mo lọ gan kọ́ nìyẹn. Gbọ́ mi mọ́mí àti dáàdì. The Bible said in verse 24, nígbà tí Noah jí, when Noah awake from his wine, ó sì mọ̀, ó mọ nǹkan tí àbúrò wọn, ó mọ ohun tó ṣe. Ṣùgbọ́n nígbà tí bàbá ó ṣe ìdájọ́, ó gbé ègún kúrò lórí Hámù, ó wá gbé sórí ọmọ rẹ̀ Kénáánì. Ábàlì kàsáyà. Ohun tí àṣìṣe tí bàbá kan ṣe rèé, ohun tá à ń pè ní àfi tí a bá yà ọ́ sọ́tọ̀ kúrò nírú àṣìṣe bẹ́ẹ̀, àfi tá a bá yà ọ́ sọ́tọ̀ kúrò nínú irú ìjìyà bẹ́ẹ̀. Bàbá yẹn ti gbé òté, ó ti gbé gbèdéke, ó dẹ̀ ti fi ré. Ó ti sọ nípa ọmọ tó ti ara Hámù jáde. Ó ní pé ẹrú àwọn ẹrú ni yóò máa ṣe. Mo gbàdúrà, ìwọ tó ń gbọ́ mi níbikíbi tó ti ń gbọ́ mi, abàdàsáhà, bá a bá rí ogun inú ìyá tó ń ja yí ẹ, bá a bá rí ogun ní ìyá tó ń bá yí ẹ rìnrìn àjò, níbi tó ti ṣàmì, níbi tó wà lónìí, lórúkọ Jésù Kristi, a pín ọ níyà bẹ́ẹ̀. Wherever you are, I don't know who you are. I don't know what you are passing through, that it can be traceable to your foundation. I don't know what you are passing through that can be traceable to likelihood of the experience from your family. By the anointing of God's Spirit this morning, you are therefore separated in the name of the Lord Jesus Christ. Number three, when you talk about the mother's womb, it also signifies parental negative experience. Parental negative experience. Ohun tí ìwé Ezekiel orí 16, ohun tó ń sọ rèé. Ó ní pé ẹni tí bá wọ́n mọ̀ pòwe yìí wípé bí ìyá ṣe rí bẹ́ẹ̀ ni ọmọ rẹ̀ obìnrin. Mistake that our mother made, if care is not taken, it can be repeated in the life of the children. Ọ̀pọ̀lọpọ̀ àìṣe táwọn òbí ṣe, ìṣe rẹ̀, èrè rẹ̀, ìfarahàn rẹ̀, ó tún lè máa farahàn ní ara àwọn òbí, lára àwọn ọmọ tí wọ́n bí. Mo gbàdúrà nítorí ayé ẹnìkan.
Tá a bá rí àṣìṣe tí òbí ẹnikẹ́ni wa ti ṣe tí ìjìyà rẹ̀ ń farahàn, máa bà lè kérú bí àsìntáyà kàpọ̀ lónìí lórúkọ Jésù, torí pé ò mọwọ́ ò mẹsẹ̀, lórúkọ Jésù, a pín ọ níyà bẹ́ẹ̀. Tó o bá rí àmì ẹ̀ ṣe, inú mi á dùn, ṣe àmì dáadáa. Gbọ́ mi, listen and listen good. Oh Lord my God, you have to pray that prayer to separate you from every obstacle that every obstacle that used to stop them in your family, every obstacle that used to stop people in your family, every obstacle that used to stop people from your home, everything that used to manifest in the family where you belong. Tó o bá ní àwọn òbí tí wọ́n ní àwọn àìsàn kan tó ṣe wọ́n, mo fẹ́ kó o múra kájọ gbàdúrà yìí. Ó lè gbàdúrà yìí. Paul sọ pé ó nígbà tó wu ó ní tó tẹ̀ ó dẹ̀ tẹ́ ìyá àwọn tó tẹ́ Ọlọ́run lọ́rùn, ó ló pín òun níyà kúrò ní ara ìyá àwọn. Gbọ́ mi màsà, kò sígbàkigbà, ìjìnlẹ̀ ní ọ̀rọ̀ yìí. Ohun tó túmọ̀ sí bẹ́ẹ̀ yẹn, nǹkan tó deep ni. Listen and listen good. Whenever tí obìnrin bá fẹ́ bímọ, you see, they have to separate the child, the newborn baby, they have to separate it from the mother's womb. And apart from that, they will still separate it from the placenta. Gbọ́ mi, mummy àti daddy, eko saide pairi kasoto. If there are certain experience you are passing through, if there are certain battle that you are facing that are peculiar to your father's house, to your mother's house, I decree and I declare, Almighty God will separate you today in the mighty name of the Lord Jesus Christ. Almighty God will separate you today in the mighty name of Jesus Christ. Are there mistakes that have been committed by my father? Are there mistakes that have been committed by your mother that the aftermath is now haunting you? Are there certain things our parents have done out of our knowledge? Are there things that your father have done out of your knowledge that is now affecting, creating a kind of hole, creating a kind of barrier, creating a kind of limitation for you and me, for even for our children, children? Everything that has to do with you today shall be separated in the name of the Lord Jesus Christ. If you have a case of family failure, there are some family, there are certain things that when they lay their hands upon some things, they don't excel. In fact, there are certain success and achievement that are no go area to certain family. There are certain success, there are certain achievement, there are certain family. Listen and listen good. We that no go area for them. I decree, I declare today, Edubikasanda Hakapa, the Lord will separate you today in the mighty name of Jesus Christ. Ọ̀pọ̀ ìgbà la máa ń wonder, you begin to wonder why you are finding it difficult to achieve certain things. You have out at there are times that a lot of questions are going on in our heart, why certain things are manifesting. Maybe this is the prayer your life has been waiting for. Maybe this is a prayer your children has been waiting for. O gbọ́dọ̀ pariwo kó o gbàdúrà yìí. Ohun tó o là kọjá, ọmọ rẹ ò gbọ́dọ̀ là á. Ìṣòro tó o là kọjá láyé, ọmọ rẹ ò gbọ́dọ̀ là á. Ohun tó take ẹ láti achieve anything láyé, ọmọ rẹ ò gbọ́dọ̀ gba the same route. Your children should not experience the same thing in the name of the Lord Jesus Christ. If adventure you are having one sickness or the other, you can separate yourself today. You can separate your children in the name of the Lord Jesus Christ. Listen and listen good. When we talked about inherited battle, is also a product of the mother's womb. Another thing about the mother's womb is what I call a spiritual hiding. Níbi ìpamọ́, you will see that for good 9 months, fún odidi oṣù 9, òun ni ọmọ ṣe máa ń wà nínú ìyá ẹ̀. Wọ́n á gbé pamọ́ fún oṣù 9. Gbọ́ ìmàṣà, wọ́n ti bí ẹlòmíì ní tòótọ́, ṣùgbọ́n tó wà nínú ìpamọ́. Mo gbàdúrà, edika ìsọ̀tọ̀, if there's any dark room your destiny or your glory has been locked, you have been trying so many things and things are not forthcoming as expected, you are coming out today in the name of Jesus Christ. The Lord will break that coven, the Lord will break that hiding, and the Lord will separate you in the name of the Lord Jesus. Oh, thank you, Father. You will bear your own name. I receive that word now. Mark Saita Kapa. You will bear your own name. Orúkọ olórúkọ ló ti ń jẹ́ tẹ́lẹ̀. Akali anamasiha. No wonder the book of Zephaniah said, he said, "We shall be called with a new name." I decree and I declare, you will have a new name. You will bear your own name from today. In the name of the Lord Jesus Christ. A new you will emerge. A new you will be unfolded. In the mighty name of Jesus Christ. If you believe God, come and say a better amen. Amen. Bí ayé bá ń bẹ nínú ìpamọ́, Kò sí ire máa ń forú ẹni bẹ́ẹ̀ rú ni. Bí ayé bá ń bẹ nínú ìpamọ́, irú ẹ̀dá bẹ́ẹ̀ máa ń wà nínú ìgbàgbé. Ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ jọ gbàdúrà. Máyà síríà kàpọ́yà rasata. Ohun tó là kọjá, ọmọ ẹ̀ ò gbọ́dọ̀ là á. Àwọn ìrírí tó horrible, all those horrible experience that you pass through in life, please, even if pray this prayer now. Save it in your account for your children. Pray it for yourself and pray. Ẹlòmíì inú yín má sọ pé ọjọ́ ti lọ. Agbára Ọlọ́run sì wà ń bẹ̀ tó ń gbani, mummy, daddy. Agbára Ọlọ́run yẹn sì wà ń bẹ̀ tó ń túni sílẹ̀. Agedonamaya ekutu kòtòlíà gaharabara. Gbọ́ olùfẹ́, àfìgbà tó o bá tó gba ìpínyà, àfìgbà tá a bá tó pín ọ níyà kúrò nínú ìyá rẹ, àfìgbà tá a bá tó yà ọ sọ́tọ̀ kúrò nínú ìyá rẹ. Gbọ́ mi, ohun gbogbo, oh my God, máyé ní keseketelia bare kesekelia kapọ. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, àṣẹ Elédùmarè tí ẹnu mi jáde, ìwọ tá a gbé pamọ́ yìí, lórúkọ Jésù Kristi, ó yá, jáde kúrò nínú àhámọ́ in the name of Jesus Christ. Mare kaile poria sinda haile kapo. I don't know how long you have stayed in that particular challenges. I don't know how long you have stayed in that particular problem. You are coming out in the name of Jesus Christ. By the power of the Holy Ghost, the same hand that stretched in the direction of David. The Bible said, "He brought me out of the miry clay." The same thing as the mother's womb. Miry clay is a figurative speech expression that can be likened to the mother's womb. They are mess of life. They are challenges of life that is very difficult for you to come out. They are things that are traceable. There are certain things that you are passing through now that are traceable to your parent, traceable to your foundation. That is what you have come to pray about. I decree today, God will separate you in the name of Jesus Christ. Every parental error manifesting, every parental problem, parental battle that is manifesting in your life, you are coming out of it in the mighty name of Jesus Christ. If you believe God with me, come and say a better amen. In the mighty name of Jesus Christ. Listen and listen good. No matter how anointed you are, no matter how long you are giving your life to Christ, you need to pray this prayer. Everybody have to pray this prayer. Listen to me. In certain family, there what always limit there. Ohun tó máa ń pa ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì inú ìdílé ẹ̀, ó lè jẹ́ ìbínú, ó lè jẹ́ ìbínú, ó lè jẹ́ ìbínú. Kò sí bẹ́ẹ̀ lòmíì ò ṣe lè bínú. Ìbínú tẹ́lòmíì ní á ló ń jogún ẹ̀ lọ́dọ̀ bàbá àwọn ni. Bẹ́ẹ̀ ni àgbà tá a bá tó pín ọ níyàwó, àgbà tó bá tó gbarú àdúrà yìí, ọ̀pọ̀ nǹkan ló ń farahàn. Ó gbọ́n tí Paul sọ ni, ó ní n tóun fẹ́ òun ò ṣe. He said what he wanted, he wished to do, he could not do it, but he was doing what is not determined to do. Ara ń pé iṣẹ́ inú ìyá sì ń farahàn rèé. Àfìgbà tó tó discover, tó tó gbarú àdúrà yìí. When he prayed this prayer, that was when he was separated completely. The people of God, by the anointing of God's Spirit, God is going to separate you as you begin to engage God in prayer. At I decree and I declare, every bloodline related battle, you will be separated today in the mighty name of Jesus Christ. If there's any parental hold that have been placed upon your life, just like Ham and that of Canaan, just like Reuben, his father described him as his firstborn, but he placed a hold upon his life because of the youthful exuberance. I decree and I declare, whatever error you have committed, either knowingly or unknowingly, bí àṣìṣe kan wà tó o bá ti ṣe, èrò àbàzàhà, eléyìí tó gbé ogun tó ń là kọjá, eléyìí tó fa ìdádúró tó ń là kọjá, alubisiki halaba, lórúkọ Jésù Kristi, a pín ọ níyà lónìí. Ọlọ́run tó ya Paul sọ́tọ̀ kúrò nínú ìyá ẹ̀ lónìí, lórúkọ Jésù, wọ́n yà ọ́ sọ́tọ̀. Gbọ́ mi màsà, ìwọ̀nba lèèyàn jọ̀yàn mọ́. I have shared series of testimony with the people live in the live program. Listen and listen good. There was a time I have to pray that kind of prayer. There's a particular thing that used to happen to my father. My father, at every point in time, he having problem with his tooth. He always, when he having a kind of dental issue, he always go to the dentist. They remove one, they remove the second one, they remove the third one. But when I came up at my own tender age, the same thing began to replicate itself in my life. I have to challenge it. I have to challenge it. Listen and listen good. You have a right to challenge. You have a right to challenge that which is putting a hold upon your life.
You have a right to challenge that thing that is not making you happy. You have a right to challenge if you notice that certain things are peculiar, negatively speaking, manifesting your life peculiar to your family. Let's rise up. Let's rise up today and let's pray together and let's see the hand of God deliverance resting upon your life in the mighty name of Jesus Christ. If you believe God with me, say a better amen. Listen and listen good. How can you separate yourself from the mother's womb? Let me give you 2 points very quickly. Number one, you have to rise up violently in prayer against it. Listen and listen good. Whatever you tolerate will stay. When you are violent about it, if you can violently reject that delay, if you can violently, violently kick against that sickness, I want to let you know, if God that answers prayer is able to answer you, and is going to answer you in the name of Jesus Christ. Ó dìde tì ní o. Gbogbo ohun tí ó bá ti jẹ́ onísinmi, wàá dìde tì ní. Gbogbo ohun tí ó bá ti fi ọ́ lọ́kàn balẹ̀, ó dìde tì ní. Gbogbo nǹkan tí ó bá ti fi ọ́ lọ́kàn balẹ̀, wàá dìde tì ní. You can't afford, oh Gadabaya, you can't afford to be quiet. You can't afford to be silent. You can't afford to be timid. When you rise against that sickness, when you make up your mind, it will flee. Listen and listen good. The word of God declared, when you we say you will resist the devil and it's going to flee you. So when you don't engage the force of resistance, whatever you tolerate will stay. Ọ̀pọ̀lọpọ̀ ńlá ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá torí pé wọ́n ṣe nǹkan kan lórí ẹ̀. Gbọ́ mi màsà, kò sóhun tó ṣòro ṣe fún Ọlọ́run tó bá lè yarí nínú àdúrà. Tó nǹkan tó bá ti rí tó bá ti tí Ọlọ́run, ó dìde tì ní. Tó bá ti dìde tì, gbà bẹ́ẹ̀, àwọn nǹkan yẹn lójú ẹsẹ̀ wọ́n dẹ̀ pòórá. Ohun ẹ̀kejì tó fi lè yára rẹ sọ́tọ̀ kúrò nù ìyá rẹ, má ṣe gbàgbé gbogbo nǹkan tí mo kọ. If you are just joining us, tá a bá ń sọ̀rọ̀ pé ìyanisọ́tọ̀ kúrò nínú ìyá, àwọn ìrírí, àwọn horrible experience, àwọn nǹkan tó ní nǹkan ṣe pẹ̀lú foundation. Gbọ́ mi màsà, tó bá ti ìdílé tí wọ́n ti ń kóbìnrin jọ wá, tó bá wà very careful, tí wọ́n náà fi máa ṣerú ẹ̀, ò ní mọ̀. Tó bá ti ìdílé tí wọ́n kì í wà faithful sí ọkọ, tí wọ́n kì í wà faithful sí ìyàwó, if care is not taken, oh my God, ìtàn tún lè tún ara rẹ̀ kọ. Oh my God, ẹ pariwo ní ìgòtà tẹ́ ẹ dé ẹ bàdàzẹ́kà híkàpá, ẹ sọ fún Ọlọ́run, ìtàn ibi ìdílé wa kò ní túnra rẹ̀ kọ lórí mi in the name of Jesus Christ. Kò ní túnra rẹ̀ kọ lórí àwọn ọmọ mi. Gbogbo ìtàn ibi, gbogbo ìtàn àìsàn, gbogbo àwọn ìrírí ibi nínú ìdílé tí mo ti jáde kò ní tún ara rẹ̀ kọ lẹ́nu ayé mi, kò ní tún ara rẹ̀ kọ nínú ayé ìyàwó mi, kò ní tún ara rẹ̀ kọ nínú ayé àwọn ọmọ mi. Ó jẹ́ máa sọ̀rọ̀ bó ṣe ń gbàdúrà. Èmi náà ń gbàdúrà náà ni mo fi ní kó gbàdúrà. Akẹ́tọ̀ máyà sọ ẹ brẹ̀gẹ̀dẹ̀ mọ́sítà alẹ́kùtù dàbẹ́ barret katolia kapọ̀. I decree and I declare by the anointing of God's Spirit to every one of our viewer, everyone that is on this platform, I decree concerning you, Male Kosotolia Kapa, every negative experience of your family, every negative experience from your lineage, oh my God, I decree and I declare, it shall not be revisited over your life in the name of Jesus Christ. If you believe God, say better amen. Amen. Number two thing, for you to be separated from your mother's womb, you have to come unto him. When you look at that verse, when you look at that verse 15, he said, but when it pleased God, listen to me, you have to be a friend of God. You have to be on the side of God. To fight every battle to win, you must be on the side of God. Gbọ́ mi màsà, o gbọ́dọ̀ wà ní ìhà Ọlọ́run. Gbọ́ mi, ìhà tó wà ní ó determine àṣeyọrí tó máa ní. Ìhà tó wà ó ní ó determine irú ìṣẹ́gun tó máa ní. You cannot be on the side of God and fail. Listen and listen to me. If there's anyone that has the capacity to separate you, no other person like God. Paul said, when it pleased God, let it please God to separate you this morning, this afternoon, whatever time it is that listen to me, in the name of the Lord Jesus Christ. The people of God, you have to be on the side of God. It can only be God. Minus God in anything that you are doing is zero, is effortless. The people of God, the moment God is on your side, that is why the word of God says, if God be for us, who can be against us? Invite God into your life. Invite God. You cannot run the race of your life without God. That is why I want to encourage you this morning. The word of God says, call unto me, all ye that labor and heavy laden, and I'm going to give you rest. When you invite Jesus Christ to your house, invite Jesus Christ to your foundation, He's going to revisit you. He's going to revisit your foundation, and He's going to set you free. Let me show you something in the book of Ezekiel chapter 19, so that you'll be able to know What you stand to gain when God is involved in your issue, when God is involved in your matter. It's the same thing, you know that in that book of Ezekiel chapter 16, it was first of all written that in verse 44, in verse 44 of the book of Ezekiel, Ezekiel chapter 16, verse 44, the Bible says, everyone that uses proverb, they will use it against you, say, as the mother, so is her daughter. Gbogbo ẹni tí bá ti ń lo òwe, ó ní wọ́n máa lò ó, wọ́n máa lò ó, wọ́n máa lò ó against ẹ, wọ́n máa pa òwe yẹn mọ́ wípé bí ìyá ṣe rí lọ́mọ rí. Sọ pé kò lè ayé mi ò ní lọ bí ìtàn ìdílé wa, ayé mi ò ní lọ bí ìrírí ìdílé tí mo ti jáde. Bẹ́ẹ̀ ni ògo tèmi dá yàtọ̀, mo máa rí ògo mi lò, ògo mi dẹ̀ máa fọ̀n. Wá gbọ́, when it's now come to chapter 19 of that same book or that same book of Ezekiel, listen and listen good. The word of God said that in fact, sorry, in the chapter 18, the Bible says that as I live, said the Lord, verse 3, as I live, said the Lord, you shall not have occasion anymore to use this proverb. You shall not have occasion anymore to use this proverb. This is God speaking. This is God speaking. He said, as I live, said the Lord. Ọlọ́run nìkan ló tórú ẹ̀ sọ. Ọlọ́run nìkan ló tó lè yàyàn kúò nínú ìrírí ìdílé. Gbọ́ mi màsà, I don't know what you are passing through. I don't know what you are passing through. I don't know what the experience of your family has always been. I don't know what is the peculiarity of the family you come from. But one thing I know and I'm sure, God is able. God is able to separate you. The same God that spoke, that said he pleased God to separate Paul, that same God is going to work wonder in your life and in my life today in the mighty name of Jesus. Quickly pray this prayer. I'll be well with you in the mighty name of Jesus. I want you to begin to cry and tell God. Sọ fún Ọlọ́run, Lord, come and separate me. Separate me from every family experience, every horrible family experience. Father, come and separate me. Ọlọ́run, ẹ pín mi níyà. Gbogbo ìrírí ìdílé tí ń farahàn láyé mi, ẹ pín mi níyà lónìí. Ẹ gbóhùn sókè, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Every family experience, every family causes, every family negative experience, I am separated today in the name of Jesus Christ. Maketa zebaho ọbẹ̀gẹ̀dẹ̀gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ àkókò sí gbàdúrà, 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 gbàdúrà. In Jesus' mighty name we are and I declare as the mouthpiece of Jehovah God, every family familiar experience that you are going through presently that are horrible to your destiny, the power of God separate you in the name of Jesus Christ. Àdúrà kẹ́yìn tó gbàre, you have to cry and tell God, Olúwa, every bloodline battle, ogun ẹ̀jẹ̀ eléyìí tó ń bá ayé mi rìn, ogun ẹ̀jẹ̀, ogun ẹ̀jẹ̀, ogun ẹ̀jẹ̀ láti ara ìyá, ogun ẹ̀jẹ̀ látara bàbá tí tó ń farahàn láyé mi, ẹ pín mi níyà lónìí. Separate me today. Every blood related battle, every blood related problem, Lord, separate me today in the name of Jesus Christ. Pray this prayer, pray this prayer, pray this prayer, pray this prayer. Tí wọn bá kí n find it easy nídìílé tó ti jáde, ó jẹ́ gbàdúrà yìí kí wọ́n lè bá kí ó lè bá rọrùn fún wọn, kó lè rọrùn fún àwọn ọmọ rẹ. In the name of Jesus Christ, every blood related battle, I decree to my wife is separated. My children are separated. In the mighty name of Jesus Christ. In Jesus' mighty name, we are praying. You are going to pray and tell God, Lord, separate me from every consequence or consequences of mistake made by my parents. Gbogbo àṣìṣe táwọn òbí mi ṣe, Olúwa, ẹ yà mí kúrò nínú ìjìyà ẹ̀, ẹ yà mí kúrò nínú ìjìyà. Whatever mistake that I don't know that my parents have committed, separate me from the consequence of such mistake. Are you praying to God in the name of Jesus Christ? Come on, pray, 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 pray. Makeseta halabada. Edube or prekasenda halabado. In the name of the Lord Jesus Christ. Are you praying to God in the mighty name of Jesus Christ? Lord, I decree and I declare, separate from every consequence of mistake made by my parents in the name of Jesus Christ. Lord, I decree and I declare by the anointing of God's Spirit, my wife is separated, my children are separated, I am separated.
When it pleased God who separated me from the mother's womb. I am separated from my mother's womb. Everything that entails in our background, in our family, I am separated today in the mighty name of Jesus Christ. Paul said, when it pleased God. I want you to pray also in that direction. Mother's womb, your mother's womb, begin to cry and tell God, those are bloodline related battles, those are parental hold. Every parental hold, if there's any parental hold upon my life, I am separated today. My children are separated in the name of the Lord Jesus Christ. Separate me. Baba, separate me from my mother's womb. Everything that my mother's womb entails, Lord, I am separated today in the mighty name of Jesus Christ. Every disappointment that my mother, my parent experienced, I am separated from it. It will not reoccur in my name of Jesus Christ. Every disappointment my parents experienced, it will not reoccur in my life. It will not reoccur in the life of my children. Jesus Christ. Every battle my parents fought, oh my God, I am free from it. In the name of the Lord Jesus Christ, I am free from that battle. In the mighty name of Jesus Christ. Gbogbo ogun tí ìyá mi àti bàbá mi jà lórúkọ Jésù Kristi de Násárẹ́tì, ó yá lórí mi lórúkọ Jésù, ogun náà ó dópin. In the name of Jesus Christ. Gbogbo ohun tí mo là kọjá lórúkọ Jésù Kristi, gbogbo horrible experience tí mo láyé, ìkankanú ọmọ tó ti ara mi jáde wọn ní ní ìrírí bẹ́ẹ̀. Ó jẹ́ máa sọ̀rọ̀ kó o máa gbàdúrà. In the mighty name of you pray and tell God, every inherited battle, ogun àjẹbí edaosaha. Are you praying to God? Gbogbo ogun àjẹbí, gbogbo ogun àjẹbí, àwọn ogun téèyàn gbé tó, àwọn ogun téèyàn gbé mì látara bàbá, àwọn ogun àfijọ́ lórúkọ Jésù Kristi, a pín mi níyà lónìí. Abalẹ̀ kàsátàhà. Tá a bá rí ìrí tó tí mo ń là kọjá tí mo fi jọ bàbá mi tàbí ìyá mi lónìí lórúkọ Jésù, mi níyà, Olúwa pín mi níyà. Máa sọ̀rọ̀ kó máa gbàdúrà. Begin to pray and tell God who please God. When he please God, he separated Paul. That same grace is available. That same power is available. Separate me from every family disappointment in the name of Jesus Christ. All the parents here, I want to please begin to pray. Every horrible experience that you pass through in life, begin to separate. Bẹ̀rẹ̀ sí pín ọmọ rẹ níyà. Máa sọ fún Ọlọ́run, gbogbo ohun tí mo là kọjá láyé tí ò tẹ́ mi lọ́rùn lórúkọ Jésù Kristi kò ní farahàn láyé kankan nú àwọn ọmọ mi. In the mighty name of Jesus Christ. Are you praying to God? Whatever challenges that I experience in life, it will never reoccur in the life of my children. In the mighty name of Jesus Christ, my children into their destiny in the name of Jesus Christ. Kò ní ní àwọn ọmọ mi lára lórúkọ Jésù Kristi. I want you to cry and tell God, whatever I inherited from my father, from my mother, that is affecting my future, whatever I have inherited from my father and mother that is affecting my future, that is affecting my life, that is affecting my destiny, Lord, destroy them by fire, destroy them by fire, destroy them by fire. Baba, destroy them by fire. Jogún lára bàbá àti ìyá mi, eléyìí tó ń dààmú àyànmọ́ mi, tí ń dààmú ìṣẹ̀dá mi, lórúkọ Jésù Kristi, Ọlọ́run dáná, dáná sun, dáná sun, dáná sun. Gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Dáná sun, bàbá, ẹlẹ́dàá, dáná sun gbogbo ogun àjẹbí lára mi, ogun àjẹbí lára ìyàwó mi, ogun àjẹbí lára àwọn ọmọ mi lórúkọ Jésù Kristi, Ọlọ́run bá mi dáná sun gbogbo tó ó bàálí kàsátà ha, gbogbo tó tara ìyá mi bọ́ sára mi tí ń da àyànmọ́ mi láàmú. Ó ẹ sọ̀rọ̀ marubia kasaili keposta ekete diadabaya zo ikupre kandama hazaba. We are praying. I want to pray and tell God, gbogbo ìjákulẹ̀, ìkùnà, ìjákulẹ̀, ìkùnà. Listen and listen good. Kò sí ìdílé kankan tí àwọn òbí ò ní ìjákulẹ̀ kan. Ọ̀pọ̀ nǹkan ni àwọn òbí èèyàn fẹ́ achieve tí wọ́n dẹ̀ rí achieve. Gbọ́ mi, ọ̀pọ̀ òkè ni àwọn òbí wa fẹ́ gùn tí wọ́n dẹ̀ rí gùn. Tó o bá gbarú àdúrà yìí, ìtàn lè túnra ẹ̀kọ́ lórí ẹ, ìtàn lè túnra ẹ̀kọ́ láyé ènìyàn. Gbọ́n màsà, wọ́n ti máa ń ní ìgòríta tí wọ́n dúró sí. Ìwọ ni kó o pariwo, kó o gbàdúrà. Gbogbo ìjákulẹ̀ tí àwọn ní ó dé Dèwọ̀ lórí àwọn ọmọ mi. Gbogbo ìkùnà tí àwọn òbí mi experience, kì í ṣèfẹ́ inú wọn, bẹ́ẹ̀ ni kì í ṣèfẹ́ inú àwọn òbí wa. It is never the wish of our parents not to achieve certain things. Did not pray this type of prayer. That is why I want you to pray. When you study the life of Abraham, àfìgbà tí Ọlọ́run tó ya Abraham sọ́tọ̀. Ohun tí mò ń sọ, ohun tó deep gan ni màsà. Tó o bá wo ìtàn ayé Abraham, ìtàn ayé Terah, ìtàn ayé Nahori, ìtàn ayé Arani, gbogbo àwọn ẹ̀ àti ọjọ́ àwọn ẹbí ẹ̀, kò sẹ́nikẹ́ni, ilẹ̀ bí wọn ni wọ́n kú sí. Kò sí ẹnikẹ́ni tó rí dream ẹ̀ achieve. None of the Abraham family were able to achieve their aims in life until God asked Abraham to depart, until Abraham was separated. That is when the covenant came upon Abraham. This is what I'm saying this morning and this afternoon, whatever time it is. Cry and tell God, whatever I inherited from my father and mother, àwọn ogun ẹ̀jẹ̀ tí ń bá ayé mi rìn tàbí tó dúró sí ìkóríta fún èmi àti àwọn ọmọ mi, ẹ pín wa níyà láàárọ̀ yìí, ẹ pín wa níyà lọ́sàn-án. Ẹ porúkọ Jésù, ẹ gbàdúrà. Ẹ porúkọ Jésù, ẹ gbàdúrà. In Jesus' mighty name we are praying. Ẹ porúkọ Jésù kẹ́ gbàdúrà. Gbogbo ogun àfijọ́ nínú ayé mi, lórúkọ Jésù Kristi, ẹ ọ̀yá, Olúwa, finá jẹ wọ́n run. Every familiar family peculiarities, every familiar peculiarity battles that is manifesting, that are traceable to my foundation, manifesting in my life, Lord, separate me today. Put an end to it in the name of the Lord Jesus Christ. If you believe God, come and say a better amen. In Jesus' mighty name we are pray. Can you begin to pray that prayer for yourself and your children? Mo fẹ́ kẹ́ ẹ gbà fáwọn ọmọ yín báyìí. Gbogbo ọmọ tó ti ara mi jáde, lórúkọ Jésù Kristi Násárẹ́tì, gbogbo ogun tí mo là kọjá, gbogbo ogun tí mo jà láyé, ìkankanú ọmọ mi ò ní jarú ẹ̀. Àìsàn tó ṣe mí ò ní ṣe àwọn ọmọ mi. Máa sọ̀rọ̀ bí ẹni pé ń pè ògèdè. Whatever sickness that I experience, none of my children will experience it in the name of the Lord Jesus Christ. Whatever it takes, egaduma mareke supra andalia kapo eketelia kapa, gbogbo òkè tí mo gùn tì, lórúkọ Jésù Kristi, ẹ̀yin ọmọ mi, ẹ lọ gùn, ẹ lọ gùn, ẹ lọ gùn in the name of Jesus Christ. Every height that I desire to reach that I could not reach for one reason or the other, Lord, by the power of the Holy Ghost, take my children to that greater height in the mighty name of Jesus Christ. Yóò rọ àwọn ọmọ mi lọ́rùn in the mighty name of Jesus Christ. In Jesus' mighty name we are pray. I want you to pray and tell God, pray for your children. Separate my children from negative influence, negative friend, every negative association. Gbogbo association tó lè bá àyànmọ́ àwọn ọmọ mi jẹ́, Ọlọ́run, bá mi pín wọn níyà láàárọ̀ yìí. Olúwa, pín wọn níyà. Are you praying to God? Are you praying to God? Every negative association that is may be affected, that can affect the destiny of my children, I separate them today by the fire of the Holy Ghost in the name of the Lord Jesus Christ. I separate them today by the fire of the Holy Ghost in the mighty name of Jesus Christ. Every battles, every battles, every battles in my family will not replicate in the life of my children in the mighty name of Jesus Christ. Bàbá rí ogun kógun eléyìí tó wà peculiar sí ìdílé tí mo ti jáde, kò ní farahàn lára ọmọ mi, kò ní farahàn lára ìyàwó mi in the mighty name of Jesus Christ. Ẹ yà mí sọ́tọ̀, bàbá mi, ẹ yà mí sọ́tọ̀, ẹlẹ́dàá, ẹ yà mí sọ́tọ̀ lónìí, ẹ yà mí sọ́tọ̀. Ẹ gàdánà sọ́tọ̀ lé àkàpà. Separate me from my mother's womb. You parent, pray this prayer. Ohun tó là kọjá kò yẹ kí kankan náà ọmọ rẹ là kọjá. Ohun tó take ẹ kó tó make ẹ kò yẹ kó tún take àwọn ọmọ ẹ bẹ́ẹ̀. Ohun tí àdúrà yìí wà fún nìyẹn. Separate me from my mother's womb. You can also say, God, separate my children from my womb. Gbogbo ohun tí mo là kọjá láyé, ìkankan nú ọmọ mi ò gbọdọ̀ là kọjá lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Gbogbo ìlàkọjá tí mo ní, eru àbàkàsátà líà kàpọ̀ yànnàmásídà, every of my children, they will not pass through it in the name of the Lord Jesus Christ. Yóò rọ àwọn ọmọ mi lọ́rùn. Gbogbo ọmọ ẹ̀yin tẹ́ ń wò mí, yóò rọ àwọn ọmọ yín lọ́rùn. Bá a bá ro ohunkóhun tó ti ń farahàn, tó ti wà láyé yín báyìí, tàbí tó ti farahàn láyé àwọn òbí tó bí yín, tó ń farahàn láyé àwọn ọmọ yín, lórúkọ Jésù Kristi, Ọlọ́run ìpè, lórúkọ Jésù, kó pín yín níyà bẹ́ẹ̀. Ọlọ́run Abraham, Ọlọ́run Isaki, God of Jacob, to separate you this morning, to separate you this afternoon, to separate you this hour. In the name of Jesus Christ, I decree by the anointing of God's Spirit, when it please God, Who separated me from my mother's womb. May that same God separate you, separate your children from every horrible experience. In the name of Jesus Christ. May that same God separate you from every bloodline battle. Separate your children from every bloodline battle. Separate me and you from every parental hold. In the name of Jesus Christ. So shall it be. In the name of the Lord Jesus Christ. Gbogbo àyànmọ́ tá a gbé pamọ́ láàárọ̀ yìí, lọ́sàn-án, ní wákàtí, lórúkọ Jésù Kristi, ó yẹ jáde. Níbi tí ayé gbé ọ pamọ́ sí, mo ní jáde. Gbogbo inú ìrà tí ayé ẹ wà, agbára Ọlọ́run kó fà ọ jáde bẹ́ẹ̀. Ó rí bẹ́ẹ̀, ó dẹ̀ ṣẹ bẹ́ẹ̀. In the name of the Lord Jesus Christ. God bless you real good. In the name of the Lord Jesus Christ. Let me pray with you very quickly before I prophesy into your life. I want to encourage you. You can revisit this program and listen to it over, over and over if you are just joining. It's going to bless your life as many times as you are able to have the opportunity to listen to this program. Share this program with your friends. It might be a blessing to their life. I also want to say to you, you can also continue this prayer even after this program. Any prayer that asks to do separating from the mother's womb. You have just joined I thank God for your life. You can also pray that prayer. Separate me from my mother's womb. Separate my children from my womb. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀ nǹkan tó là kọjá láyé, tó o bá gbàdúrà dáadáa, àwọn ọmọ ẹ náà tún lè là á. Àwọn ìrìn téèyàn ń rìn láyé kéèyàn tó mọ Kristi, téèyàn bá gbàdúrà dáadáa, ó lè tún ara rẹ̀ farahàn láyé àwọn ọmọ ènìyàn. Bẹ́ẹ̀ ni màsà, ọ̀pọ̀ nǹkan la mọ̀ tó jẹ́ ohun ìjìnlẹ̀. Irú ègún Hámù tó bọ́ sórí Kéènì, tó bọ́ sórí Kéènì, gbọ́ mi, mummy àti daddy, irú ègún yẹn, ọ̀pọ̀ nǹkan arákùnrin yóò mọ̀. Gbọ́ mi, ó lè jẹ́ pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn bọ̀. Mo fẹ́ bẹ̀ ọ́ lábẹ́ ìyọ́nú Ọlọ́run, gbàdúrà yẹn lẹ́yìn ìgbà tó o bá parí, tá a tún parí, kó o dá àdúrà yẹn gbà. Lọ ka ibẹ̀ yẹn dáadáa. Ìwé Galatia orí 1 láti ẹsẹ̀ 13 títí di ẹsẹ̀ 16. That is from 13 to 16. When you read that prayer, you read that particular scripture, you will see exactly what we are talking about. Please share the program. Let it be a blessing to others. This is the last prayer point I'm going to pray. Until you are separated from your mother's womb, what happened in verse 16 will not take place. The Bible said, to reveal his son in me. Ó ní láti ṣe kí ni o? Ó ní ẹni tí ó fi ọmọ rẹ̀ hàn nínú ayé mi. To reveal Jesus Christ in your life is to reveal his glory, is to reveal his beauty, is to reveal his power. Until you are separated from your mother's womb, there are certain glory that will not manifest. Until you are separated from your mother's womb, there are certain testimony you may not be able to recall. But as the Lord liveth, as you key your faith into this program, I decree and I declare, Alekuta Saide Kapo, the Lord will separate you from your mother's womb. Gbogbo tí ìyá rẹ là kọjá, tí bàbá rẹ là kọjá, lórúkọ Jésù Kristi, ẹ̀mí máa pín yín níyà lónìí lórúkọ Jésù. Ó di èèwọ̀ lórí rẹ. Bẹ́ẹ̀ ni, òkè tí bàbá àti ìyá wa ò rí gùn, lórúkọ Jésù, pẹ̀lú ìrọ̀rùn a máa gùn, àwọn ọmọ wa máa gùn in the mighty name of Jesus Christ. Pray is a prayer concerning your foundation. Thank you. God bless you. Galatians chapter 1, verse 13, verse 13 to 16. Pray it until something happen. Continue to demand of the Lord. Separate me from my mother's womb. I don't know the owner of this prayer, but somebody needs this prayer. You need to pray that prayer. Ibi tí ire ẹ há síre, ibi tí ìyanu ẹ há síre. Gbọ́ màsà, gbogbo àdúrà kọ́ làdúrà ẹ. Oh my God. Àwọn àdúrà tó ń gbà náà dáa, ṣùgbọ́n ọjọ́ tó bá gba àdúrà ẹ, ìwọ gan rí ìyípadà. Mo pariwo, mo gbàdúrà, gbogbo agun àjẹbí, gbogbo tó farahàn láyé màmá àti bàbá ẹ, lórúkọ Jésù Kristi, tó tún wá ń farahàn láyé mi àti ẹ, lórúkọ Jésù, ẹ̀mí máa pín wa níyà, ó pín ọ níyà ní wákàtí in the name of Jesus Christ. Ó ṣe pariwo kó sọ̀rọ̀, sọ pé ogun tó ja ìyá mi dèwọ̀ lórí mi, ogun tó ja bàbá mi ó dèwọ̀ lórí mi, ó dèwọ̀ lórí àwọn ọmọ mi in the mighty name of Jesus Christ. Bá a bá rí ohunkóhun tí kankan nú àwọn ọmọ wa ń là kọjá, ó ṣe pariwo kó gbàdúrà. Separate my children from failure, separate my children from every interference of the devil in the mighty name of Jesus Christ. If there's any battle your children are going through, I command hand of God for separation. God will separate them now in the name of Jesus Christ. I decree by the anointing of God's Spirit, if you are sick in your body, I command hand of God for separation now in the mighty name of Jesus Christ. Edueze keto parekatozaha malegudaba ebrogodo ekukatapaya marakta ikopredo endeliga demoskotolia karakta sutelia kapa. Gbogbo ìdè tó dì ọ́, tó di ọmọ rẹ, ó já lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀.
Gbogbo tí ọmọ rẹ ń là kọjá tí ò tẹ́ ọ lọ́rùn, agbára Ọlọ́run pín wọn níyà báyìí. Gbogbo ibikíbi tó o ti ń gbọ́ mi màsà, àyàfi tó o ṣe ń gbọ́ mi, ibikíbi tó wù kí ọmọ rẹ wà, ibi tó wù kí ọkọ rẹ wà, ibi tó wù kí ìyàwó rẹ wà, ibi kó wù kí ẹnikẹ́ni tó connect ẹ̀ mọ́ wà, gbọ́ mi, tá a bá rí ohunkóhun tó ń lọ lọ́wọ́ nínú ayé wọn tí ò tẹ́ ọ lọ́rùn lónìí, lórúkọ Jésù, ipá Elédùmarè ó pín wọn níyà bẹ́ẹ̀. In the name of the Lord Jesus Christ, I separate you from retrogression. I separate you from disappointment. I separate you from failure. I separate you from drug addiction. In the name of Jesus Christ, I decree by the anointing of God's Spirit, whatever that is not making you happy, that is you are past, you are going through, that is as a result of your mother's womb, you are separated today. In the name of Jesus Christ, whatever that happened in your life that is not making you happy, it will not happen in the life of your children. It will not happen again. I command their hand. Oh dear war. In the name of Jesus Christ, it will no longer show up. In the name of Jesus Christ. Àìsàn tó ṣe ọ́ kò ní ṣe ọmọ rẹ. Àìsàn tó ṣe ọ́ kò ní ṣe kankan nú ọmọ rẹ. In the mighty name of the Lord Jesus Christ. Bẹ́ẹ̀ lórí ogun tó là kọjá nínú ìgbéyàwó, ìkankan nú ọmọ rẹ ò ní là kọjá. Ó rí bẹ́ẹ̀, ó dẹ̀ ṣẹ bẹ́ẹ̀. In the mighty name of Jesus Christ. Agbára Ọlọ́run bọ́lù ọ́, àṣẹ bọ́lù ọ́ níbi tó wà. Ìdè rẹ já, ìdè tó dì ọ́ já, àṣẹ Elédùmarè bọ́lù ọ́. Ó rí bẹ́ẹ̀, ó dẹ̀ ṣẹ bẹ́ẹ̀. It is a new day for you. It is a new season for you. The Lord will answer you in the name of Jesus Christ. The Lord will manifest himself in your life. He will manifest himself in your family. He will manifest himself in your situation. So shall it be. The name of God the Father and of the Son and of the Holy Ghost. In Jesus' mighty name we have prayed. Amen. The people of God, thank you for being part of the program once again. May the Lord bless you real good in the name of Jesus Christ. I want to thank God for your life. I want to thank God for you being part of this program. May the name of the Lord forever be glorified. I want to assure you, if you have prayed that prayer, be expectant of your testimony. If you have prayed that prayer, be expectant of mighty hand of God. From today henceforth, it's not just a day prayer.
For your glory.
Pray that prayer over and over and share your testimony with me. God bless you real good in the name of the Lord Jesus Christ. Thank you for joining. Thank you for being part of once again on behalf of my father, Prophet S.K. Labiara,
For your glory.
the founder of Vineyard of Comfort, CAC, Agbala Itura Worldwide, and the Global Evangelist. I want to bring greetings to you and I want to appreciate God for you. And on behalf of my father, Pastor Joseph Ayeni, I want to thank you for staying tuned to the end of the program. The first Wednesday in the month of September, it shall be a testimony galore in your life in the name of Jesus Christ. I stretch forth my hand. Lekatabalias. Lekatanda bias. Kairos kotoliakapa. The presence of to the month of September.
Be lifted high.
Every evil that is hanging in all those months, they are clear up before you. In the mighty name of the Lord Jesus Christ. Month of September, October, November, the December. Of wonderful testimony in your life and in my life. In the mighty name of the Lord Jesus Christ. Every chain around you is broken. You are coming with a mighty testimony, and the name of the Lord shall be glorified. In the name of the Lord Jesus Christ. I want to appreciate you, my father, my brother, my pastor, my friend, Pastor Fabamigbe. I want to thank God for your life, sir. We thank God for the great work that Lord is doing through you, all the way from our headquarters in Nigeria. May the Lord bless you good in Jesus' name. And I use this platform to say to Mama Ijesa, to our mama, more fulfilling year in the name. My greeting personally to Mama. Thank you and God bless you real good. Hallelujah. Thank you, thank you, thank you.
As we worship you.
Lepora namaskanda halabado. Be rest assured, God has done it. Hold on. Hold on to that word. He has done it and it shall be permanent. In the name of the Lord Jesus Christ. Your testimony is guaranteed. Your testimony is sure. In the name of the Lord Jesus Christ. From this day henceforth, no more bloodline related battles. No more parental holds. In the name of God bless you all.
All we've
When next I see you, it shall be a mighty testimony. Do not forget to share your testimony. My email is there. You can share the testimony also on my messenger. Testimony are coming in on daily basis. Being revealed in the hand of the people. There's nothing concerns us about your denomination. We are here to pray and we are here to bless the name of the Lord. Nothing more. Whatever God has done in your life, share with us. Let's celebrate God together. And your testimony shall be in the name of the Lord Jesus Christ. God bless you all. Have a wonderful week. May the Lord bless you real good in Jesus' name. Hallelujah.
Come to do. If that's what you came to do,
Pastor Tayo, my special regard to my father, Baba Abraham Oluniye Akinpelu.
casting crowns,
We are powerfully waiting for the upper room in the month of September. Yes, Baba Eni has publicized the program. It's going to be awesome. Yes, we can't wait. Akinpelu on the upper room every second Saturday. Yes, it's a program being anchored Pastor Joseph Yemi Ayeni. It's going to be awesome. So my special regard to Baba Akinpelu. Thank you and God bless you all. Hallelujah.
You reign on
You reign. Yeah.
Adonai.